Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Gbọ́ mi dáadáa. Àwọn alágbàákò kan wà nílé ọkọ téyàn ò gbọ́dọ̀ pàdé. Bá ọmọ ẹ sọ tàbí ìwọ gan kò gbọ́. Sórí àwọn alágbàkó tí mò ń sọ yìí, wọ́n máa ń sábà jẹ́ co-wives. What do I mean by co-wives? Àwọn ìyàwó ilé. Mi sọ pé ìyàwó tọkọ ẹ ti fẹ́ o. Àwọn tẹ́ ẹ jọ jẹ́ ìyàwó nínú family tàbí àwọn obìnrin inú ilé ibẹ̀ tó jẹ́ bí àbúrò ìyá ọkọ, àbúrò bàbá ọkọ, àwọn distant cousin, wọ́n máa ń sábà jẹ́ obìnrin. Tó o bá ti rí wọn, nǹkan tó fi máa dá wọn mọ̀ rèé. Gbàràgbàràgbà tó o bá ti wọlé, àwọn náà kọ́kọ́ máa bẹ́ mọ́ ẹ tán, máa ná mọ́ ẹ lọ́rẹ̀ẹ́. Ọ̀rẹ́ tó mú ẹ kì í ṣẹ̀ṣẹ̀ o, ọ̀nà tán gbà mú ẹ lọ́rẹ̀ẹ́ ni ẹ̀ṣẹ̀ tó wà bẹ́ẹ̀. Ha! Pẹ̀lẹ́ ìyàwó, ọmọ dáadáa, ó mà beautiful o. Èló ló raṣọ yìí ná? Mo like earring ẹ yìí, bàtà ẹsẹ̀ yìí mà fine. Ṣé bọ̀dá mi náà ló rà fún ẹ? Ṣé ọmọ mi náà ló rà fún ẹ? Ṣé àbúrò wa náà ló rà fún ẹ? Wo, mo ti study ẹ látọjọ́ tán ti mú ẹ wá tí mo ti ń wù ẹ́ lẹ́ẹ̀kan, wá rí pé mi kọ́kọ́ súnmọ́ ẹ, mo study ẹ ni. Ọkàn mi ò dẹ̀ kí n tàn mí jẹ. Mo ti rí pọ́ ọmọ dáadáa ni ẹ, mo ti rí pọ́ ọmọ àgbà ni ẹ, ọmọ tó lọ́gbọ́n tó ní làákàyè ni ẹ, ni mo ṣe fẹ́ bẹ̀ sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí. Mo rí tó ń yí ọmọ àwọn ọmọ kéékèèké yẹn, àwọn àbúrò ọkọ ẹ, àwọn ọmọ kéékèèké. Mo rí tó ti ń pe bọ̀dá àǹtàǹtí, ò má mẹ́ẹ̀sì ààrẹ, ò má mẹ́ẹ̀sì ààrẹ, ò má lọ bẹ̀rẹ̀ àǹtí ìranù, bọ̀dá ìranù kan, wọ́n máa ń ṣe ń tán pọ́nlé. Ó wàá béèrè lọ́wọ́ mi, kí ni mi fi pọ́n wọlé? Mo fẹ́ lè máa gbóúnjẹ sọ́wọ́ pé kán máa jẹ́. Lọ béèrè àrà tó bá mọ tán fi sọ fún mi. Wò ó, wọ́n rí mi fi last last ní kí n tó jára mi gbà lọ́wọ́ ìwọ náà máa ṣe ẹ̀ẹ́. Ṣé rí ìyá ọkọ ilé tó sì ń gbé ẹ pọ̀n, tó ń gbé ẹ wọlé, tó ń fún ẹ nírò kan, tó ń sọ wípé kó fi pààrọ̀, tó ń sọ pé ìyàwó mi bó ṣe ṣe sí gbogbo wa náà nìyẹn, ó máa tó ká òun ló máa kọ́ gbé gbógun tiẹ̀, òun ló kọ́kọ́ máa fẹjọ́ ẹ̀sùn ọkọ ẹ̀, òun ló kọ́kọ́ máa ṣòfò fún ẹ̀, ó fẹ́ súnmọ́ ẹ pé mọ bó ṣe máa gbé kò ní gbó. Tó máa fún ẹ, tọmọ ẹ bá fún ẹ lówó, òun ló máa ṣe lẹ́nìí ní ẹ̀. Ṣé wàá rí bàbá ọkọ ẹ̀ yẹn tó ń ṣe bẹ́ẹ̀ ni pé òun ò rí nǹkan kan, òun àti ìyàwó ẹ̀ tó òun yẹn partner in crime ni wọ́n. Àwọn náà máa bá tiẹ̀ jẹ́ lọ́dọ̀ ọkọ ẹ̀, ìwọ náà lanú lẹ̀ wọ́n máa ṣe ẹ̀. Ṣé wàá rí ìyá alágbájá, mo ti rí tó ń súnmọ́ ẹ, tó ń bẹ ṣeré, tí ìwọ náà ṣe mọ́mí lágbájá o, tó ń lọ́mú ẹ, ikú tó ń pani ẹlẹ́jọ́ ni o, onílara ni o, kò fẹ́ èèyàn fẹ́ nǹkan rẹ̀. Wò ó, mo dúró lórí ọwọ́ mi ni wọ́n máa ń ṣe lára mi, èmi náà, àwọn náà dẹ́ mọ̀ àjọsí ní settings. Mo rí pé ó kàwé, mo rí pé ó yàtọ̀ láàrin wọn, má bá wọn ṣeré, ká ojú ẹ kúrò ńlẹ̀, má pe bọ̀dá òṣì kankan. Wò ó, má fowó ẹ̀ ra nǹkan fún wọn. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní ra nǹkan fún wọn báyìí, wọ́n máa sọ di right wọn ni. Ọjọ́ tó bá ti rà báyìí, ọjọ́ tó bá ti rà mọ́ báyìí náà máa sọ ẹ́ dọ̀tá. Wò ó, èyí tó ń bẹ bọ̀dá tó ń pè tó ń wò lẹ́ẹ̀kan kì í ṣèyàn gidi o, ó ti lùyàwó ẹ̀ lẹ́ẹ̀mẹ́fà, òun ló máa kọ́kọ́ ẹ sí ẹ tó máa ní kán kíní. Wò ó, eléyìí lágbájá, òun ló ní kán má fẹ́. Ọmọlédì kan báyìí tọkọ ẹ kọ́kọ́ fẹ́, ìyẹn ló fẹ́ kán fẹ́, inú bí pọ́n fẹ́, ojú ayé ló bẹ̀ ṣe. Tó o bá gọ̀, ìwọ náà máa ṣe ẹ̀ẹ́ ẹ̀ẹ́, ó ti bà tiẹ̀ jẹ́, ó ti gbin oró sílẹ̀ fún ẹ. Òun ló máa polè wájà, ló máa polóko wa mọ̀. Bó ṣe ń sọ fún ẹyẹn náà, òun náà látún máa pe àkíyèsí àwọn èèyàn. Ẹ rí ìyàwó yín tó kọjá lẹ́ẹ̀kan tí ò sàlámù, ẹ rí ìyàwó yín tó ń la orúkọ òun sójú ẹ̀ náà ṣe bí ni. Mo tiẹ̀ ibi tá a tiẹ̀ jókòó sí tí mo ní kó lọ kí yín lẹ́ẹ̀kan, ó lóun ráyè tí bàbá ọkọ kan, ó lọ alákọ̀wé lòun. Ó mọ̀dí, òun fúnra ẹ̀ ò níwà tẹ́lẹ̀, wọ́n ti mọ̀ ọ́n ní aláìníwà. Ó wá wò wípé ìwọ tó wọlé, ìwọ̀n tún gbọ́dọ̀ rí ẹ wípé ó dáa jù òun lọ, á fà ẹ̀ mọ́ra, wàá ṣìṣe, á wá fẹ́ gbójú rẹ̀. Mo fẹ́ kó o ní lọ́kàn tó o bá ti ń lọlé ọkọ, bí ilé yín ṣe rí nílé ọkọ ẹ ṣe rí. Wo, family ò yàtọ̀ sí family, díẹ̀díẹ̀ ló kàn fi yàtọ̀ síra wọn. Ṣé o mọ̀ pé nínú ilé yín, láàrin àwọn ọmọ bàbá ẹ, aríwèrè tó jẹ́ pé sálárò ni, bíi kí nǹkan dàrú ni ẹ ó wà nílé wọn. Ṣé o mọ̀ pé láàrin àwọn ọmọ ìyá ẹ, arẹ́ni tó nice, tó jẹ́ kò sí nǹkan tó ń ṣe sí, kò ń bínú, ẹ irú ẹ̀ náà wà nílé wọn.
O ti gbọ́? Ṣé o mọ̀ pé láàrin àwọn family yìí, ààrẹ ni tó jẹ́ wípé a máa máa wíru, a máa wíru, ọ̀tọ̀ ní tá a máa sọ, ọ̀tọ̀ ní tá a máa gbọ́, tá a máa da gbogbo ẹ̀rù, ó wà nínú ilé wọn. Ṣé o mọ̀ pé a rí ọjọ́ tí ìyá ẹ̀ tó jẹ́ pé nǹkan tí ò tó nǹkan ló máa bí nínú, tó jẹ́ pé wọ́n ni wọ́n máa sọ pé ẹ̀ẹ́dẹ̀ fi àwọn bọ̀dá mi ńlẹ̀, kò mí ní gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí jáde, màámi ẹ mójú kúrò à. Bẹ́ẹ̀ náà nìyẹn ọkọ ẹ ṣe rí. Ṣé o mọ̀ pé ó máa ní time náà tí mummy ẹ máa máa ṣe pérépéré, tó máa ní ìyàwó ọmọ mi ò tá fẹ́ràn yẹn, tó wà sọ pé ṣebí ìyàwó yín ni, ẹ ti pọ́n léjù. Ìyá ọkọ ẹ náà máa ní moment tiẹ̀. Bí bàbá ẹ ṣe le tí ò gba nonsense ni bàbá ọkọ tiẹ̀ náà ṣe le. Bí bàbá ẹ ṣe ń gba nonsense nígbà náà ni bàbá ọkọ ẹ ṣe. Sórí tó bá fẹ́ wèrè, ó wà ń lé yín, ó wà ń lé wọn. Tó bá fẹ́ ni tó nice, ó wà ń lé yín, ó wà ń lé wọn. Tó bá fálábòsí, ó wà ń lé yín, ó wà ń lé wọn. Gbogbo ilé lórí bákan náà. N tó wá ṣe ẹ́ tó fẹ́ràn àwọn ará ilé yín pẹ̀lú àléébù wọn, lọ fẹ́ràn wọn nílé wọn náà pẹ̀lú àléébù wọn. You can't change them, they will always be themselves. Ìwọ ni kò adjust, má jọ kó ẹ kàn ní lọ́kàn pé wàá máa ṣe dáadáa. Ṣó wá rí àwọn tán máa ń ṣe induction ọ̀ràn fún èèyàn, àwọn alágbàkó yẹn, tó Ọlọ́run bá ti fi wọ́n hàn ẹ̀ tán bá àwọn náà máa kọ́kọ́ súnmọ́ yàn, tán bá ti bẹ̀rẹ̀ wérewère, ó mọ bọ́n ṣe máa ń sọ àwùsùnbí láìmí náà ṣe ìtọ́nu rẹ̀ jim ẹ ò sọ́lẹ̀ mẹ́ta, kó rọra dìde kánmọ́. Tó bá ti dìde lẹ́gbẹ̀ẹ́ wọn, wá ṣe ish. Tó bá ti dìde bẹ́ẹ̀, wá ní ish, wàá yá jókòó síbòmí. Má fi pamọ́, jìnnà sí, jẹ́ kó mọ̀ wípé òun ò fẹ́ bá ní kankan ṣe. Àwọn àgbà kò tán ní àgbọ́dọ̀ kò nílé ọkọ nìyẹn. Àwọn tá a gbọ́dọ̀ tẹ́ ní tì bó o gbin lásán, ohun tó sọ wọn ni ò sọ. Èṣù ni wọ́n tí wọ́n ti bàjẹ́. Má jẹun bà tiẹ̀ jẹ́. Ṣọ́rọ̀ mi yé ẹ, ṣàlàyé mi yé ẹ. Òun ní kó eléyìí ní lílé ọkọ o. Àìmọ̀ ṣe kò ní jẹ́ tiẹ̀ o. Ìgbéraga, èmi ni mo tó yìí, èmi ni mo tó yìí, kò ní wò ẹ́ lẹ́wù. Ó máa ń ba tóbìnrin jẹ́ nílé ọkọ o. Obìnrin tó smart jù láyé ní obìnrin tó hijack àwọn òbí ọkọ ẹ̀. Obìnrin tó smart jù láyé, obìnrin tó hijack bàbá àti ìyá ọkọ ẹ̀ àtàwọn àbúrò ọkọ ẹ̀, tó sọ wọ́n di family, tọkọ ẹ̀ gan wá wò wípé, àà, ṣebí ìyàwó ni, ṣebí mi lọmọ tí yẹn tí wàá fẹ́ràn ìyàwó yín jù mí lọ. Obìnrin tó smart, tó secure jù lọ nìyẹn láyé Ọlọ́run. Obìnrin tó ní lọ́kàn wípé a máa ṣẹra wa, àájà àá parí ẹ̀, ṣùgbọ́n ọkọ lọ́kọ ń jẹ́. Àwọn náà dalẹ̀ tí ọmọ wọn dẹ̀ ń lálùbáríkà, tó ń rí ìyọ́nú ọkọ, tó ń rí ìyọ́nú ẹbí ọkọ, tó dẹ̀ ń ṣe dáadáa. Wàláì, go and try it. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ṣé ẹni tó ń kó ẹ yẹn lè jìnnà sí ẹ? Ṣé wàá lọ hajj? Ṣé o ti gbọ́ nípa Hajj Miqat? Tọ́nà bá wá bless ẹ, tó lówó tó fẹ́ fi rán àwọn òbí àbí àwọn bàbá àti ìyá ọkọ ẹ àbí bàbá àti ìyàwó ẹ lọ hajj, tó àbí tó fẹ́ràn wọn pọ̀, Hajj Miqat ni kó kó wọn fún. Wo bàbá àti ìyá ẹ á dán dé ni, wàá béèrè pé ṣé vacation ló ń lọ ni, nítorí wọ́n á tọ́jú wọn, wọ́n á dẹ̀ fi sùúrù àti pẹ̀lẹ́pẹ̀lẹ́ mú wọn ṣe iṣẹ́ hajj wọn pé lọ́nà tí ò fi ní pa wọ́n lára, tí ò fi ní pa ẹ̀ tí wọ́n lára, tá dẹ̀ fi rọrùn fún wọn, wọ́n á dẹ̀ ṣe pé lọ́nà àláàlì tó ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Good accommodation, feeding and so on and so forth. Tó bá dẹ̀ jẹ́ ìwọ náà ló fẹ́ lọ, wá lọ hajj, ronú Hajj Miqat. Àwọn ní best plug wa. Má kówó fún ẹni tó máa gbówó ẹ lọ́jọ́, nítorí ọlọ ìlú ti le, owó yẹn dẹ̀ ti pọ̀jù ká kówó fún ẹni alágbèédá. Hajj Miqat, tó bá ti kówó fún wọn lọ sùn jọ, kàn submit passport ẹ lọ sùn. Tó bá ku ọ̀sẹ̀ kan àbọ̀ làwọn á pè ẹ́, wọ́n á ní lọ́ọ́ yá. Èmi ni mo sọ fún ẹ bẹ́ẹ̀. Mẹ́wàá láka lórúkọ tèmi. Asalaamu alaykum wa.